Ọrọ̀ ajé Nàìjíríà ti di òkú kí Tinubu tó gba ìjọba lọ́wọ́ Buhari – Fáyọ̀ṣe. Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ ti sọ pé ó yẹ kí àwọn aráàlú gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn akitiyan rẹ̀ láti sọ ọrọ̀ ajé Nàìjíríà jí padà. Fáyọ̀ṣe sọ ọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Channels níbi tó ti ní ọrọ̀ ajé Nàìjíríà ti di òkú kí Tinubu tó gba ìjọba. Ó ní òkú ni ọrọ̀ ajé Nàìjíríà kí ìjọba tó bọ́ sọ́wọ́ Tinubu, nítorí náà ohunkóhun tí a bá ń sọ, ó yẹ ká kan sáárá sí ni. Tí ẹ kò bá gbàgbé, lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fòpin sí owó ìrànwọ́ orí epo bẹntiró ní gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní gbówó lórí ní Nàìjíríà, tí àwọn aráàlú sì ń kígbe ebi. Èyí ló mú kí ọ̀pọ̀ aráàlú máa sọ pé ìjọba Tinubu kò sàn àwọn nítorí ebi tó wà nílùú, tí àwọn míín sì ń sọ pé màrìwò ní ìjọba Buhari tó kọjá, láì mọ̀ pé egúngún gan-an ni ìjọba Tinubu yóò jẹ́. Àmọ́ ṣá, Fáyọ̀ṣe ti sọ pé Tinubu ń gbìyànjú, ó sì ń ṣe àwọn ohun tó yẹ láti ṣàtúnṣe sí àwọn nǹkan tí ìjọba Buhari ti bàjẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Èkìtì tẹ́lẹ̀ náà sọ pé.